Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo mà kí gbogbo ojú tó wò mí káàkiri ayé wo, kí wa pé a kú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun tòní o. Lágbára Ọlọ́run, ohun tuntun mèremère mèrè náà ni ó máa ṣẹlẹ̀ nígbèésí ayé wa. Bó tiẹ̀ ti wù kó jẹ́ pé ọ̀sẹ̀ yìí ti oṣù yìí ti ń parí lọ, bá àkọ́kọ́ ti ń lọ, ó kù bá ẹ̀kejì, which is October, bá ẹ̀kẹta November àti bá ẹ̀kẹrin December. Gbogbo bàbá náà ni ó tójú ni ó bá wa láyé láyé àti láyé ìdùnnú lágbára Ọlọ́run. Mo kí wa káàárọ̀, kọ̀sán, kúrọ̀lẹ́, kálẹ́, níbikíbi tẹ́ bá ti ń wò mí o. Lágbára Ọlọ́run Ọba, ọ̀rọ̀ tó lọ òun náà lètò tẹ̀ ń wò lórí ìkànnì BGI TV lórí YouTube, tá a sì jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, à ń jẹ́ Bàbá Gbàgede Mọ̀ lórí TikTok, TikTok 1, TikTok 2, Bàbá Gbàgede Mọ̀ àti Bàbá Gbàgede Mọ̀ _2. Èyíkéyìí tó bá wù yín, ẹ lọ wò náà channel yẹn, ibẹ̀ la wà. Bákan náà ni pé lórí Instagram, a wà lórí bàbá lórí gbàgede mọ̀_22. Èyíkéyìí tẹ́ bá wà nínú gbogbo àwọn channels tá a dárúkọ yìí, ẹ sáà máa follow wa ń bẹ̀. Ẹ wá lórí YouTube, ẹ subscribe fún wa. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Ọ̀sẹ̀ tuntun la wà yìí, ohun mèremère tuntun náà ni ó máa ṣẹlẹ̀ láyé wa. Láàárọ̀ yìí, bàbá wa, ẹni tí Ọlọ́run pè dá sọ́rọ̀ àwa Yorùbá, Olóyè Sunday Adéníyì ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n lọ́rọ̀ bá wa sọ láàárọ̀ yìí. Mo fẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá, iṣẹ́ tí wọ́n fẹ́ jẹ́, pàápàá jùlọ lórí àwọn tí wọ́n gbé, pàápàá jùlọ lórí àwọn tí wọ́n gbé ní ìlú Ọ̀ṣun, torí pé wọ́n ń sọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n sì arrest wọn nínú ọjà. Olóyè Ìgbòho ti wá jáde gọ́gọ́ sọ kùtùkù wo, torí pé wọ́n sọ̀rọ̀, wọ́n sì pe àwọn ọba sákìyèsí pé kán wá nǹkan ṣe sí. Mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jájọ jẹ̀gbádùn ọ̀rọ̀ tí bàbá wa fẹ́ bá wa sọ. Mi ò ní gbà wá lásìkò rárá. Mo fẹ́ ká lọ gbọ́ nǹkan tó lóyè Ìgbòho tó fẹ́ bá wa sọ. Ó yẹ jájọ débẹ̀.
Ok.
Ẹsẹ ojú òní tí láéláé.
Àmín, àmín.
Gbogbo ẹ̀wọ̀n Yorùbá, tẹ bá fẹ́ fún àwọn yẹn ní nǹkan, so ẹ bá ti send ẹ̀, máa jíṣẹ́ yín ní àdébà yín fún wọn, kò sí problem bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ tẹ lọ́wọ́ open page, tẹ fẹ́ mọ fi dùpọ̀ àwọn yẹn lórí orúkọ Mo fẹ́ kẹ́ sọ́ra kí wọ́n fẹ́ kí a fún ìjọba fọlọ́ọ̀gbẹ̀ yìí, má sì bá yẹn níbẹ̀.
Sent.
Bá fẹ́ open page, tẹ fẹ́ lórúkọ mi, kò sí wàhálà, but kẹ́kẹ́ mọ fi dùpọ̀ àwọn yẹn ní mi ò fọwọ́ sí. Ẹ sí gan. So ẹ̀kọ́ kan a máa wá bí a máa fáwọn yẹn ní nǹkan, so a máa fáwọn yẹn ní nǹkan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So ẹ tó bá ní complain, ẹ message mi, màá mọ nǹkan tó fẹ́ sí sí. You understand? Ẹ sí. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Yorùbá Nation no going back.
Ọlọ́run làwa Ọláríwájú Usman ó pè.
Gbogbo ẹ̀yin lólùfẹ́ mi, kò ní bàjẹ́ fún yín. Mo wà pẹ̀lú yín, mi náà wà pẹ̀lú, mo wà pẹ̀lú yín, mo mọ̀ fẹ́ náà wà pẹ̀lú mi.
Bẹ́ẹ̀.
Àti bára wa pẹ́. Ẹ ṣé gan.
909 296 296 84 66, 84 66, yes.
Mr. Adébọ̀wálé, tẹ bá ti lọ síbi iṣẹ́ lálẹ́, ìkẹ́ wọ jákẹ́ẹ̀tì torí òtútù yẹn ti ń balẹ̀, kẹ́ dira, kẹ́ dira bí wàá sùn ní o.
Now ẹ send, ẹ send, ẹ send, ẹ send ẹ. Ẹ ti.
36 to go. Ta ló tún fẹ́ ṣe? Account number yìí ni kẹ́ máa drop, ẹ má worry, we are picking randomly. So Solomon Ayọ̀mídé Ọ̀kẹ́ Ayọ̀, I'm crediting you now. Bẹ́ẹ̀ bá ṣe ń rí, ẹ máa kọ confirmation sí comment section pé tí rí, ká mọ̀ pé tí rí. Àwa ò kí ń iṣẹ́ audio money o, never. 818 818 516 516 42 42 98. Yes, Opay. Orúkọ tó wà ń bẹ̀, Solomon Ọ̀kẹ́ nìkan ló wà ń bẹ̀ o. 5,000. Gone. 35 to go. 35 to go. You can be the next creditor. Lady Ayinde, ẹ má gbàgbé, ẹ follow account ìyá wa Olórí Adéyẹmọ.
Ibẹ̀ ló ti fẹ́ ṣe.
Ibẹ̀ ni wọ́n ti máa ṣe next giveaway.
Birthday giveaway lórí pẹ̀lú fẹ́ ṣe.
Birthday giveaway bàbá, birthday giveaway bàbá.
Birthday giveaway lórí.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ sí @Olórí Adéyẹmọ lórí TikTok. Àwọn ẹ̀yin tẹ́ bá ti follow account eléyìí, ẹ ti máa rí lára àwọn tí bàbá wa ń follow.
Ó fẹ́ fún àwọn èèyàn ní nǹkan birthday mi, ló fẹ́ fún ọ ní giveaway fún birthday mi. Ó fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So
Gẹ́gẹ́ mọ̀ kó máa wà very massive.
Exactly.
So kẹ́ follow Olórí Adéyẹmọ, ọ̀n follow wọn live and direct, ẹ lọ wò ó.
Ìdòwú mo dúpẹ́.
Okay sir, wọ́n ti rí àrí.
Kò tí ì rí fún un.
Ok, pé kí n ṣe fún wọn. Ok sir, ok sir, màá ṣe é sìn. 915 42 52 42 52 979 979. Ok, Opay, Opay. Kò sí Opay lọ. Ẹ account number yẹn correct sir.
Sọ dárúkọ ẹni yẹn kó sọ pé send your correct.
Ìdòwú Modúpẹ́ Sarah, account tí ẹ send sí wọn yẹn ò correct. Ẹ rí ẹ error ló kọ, error ni o, error ni o, error ni. Ẹ ṣí ẹ live yìí, ẹ boko lọ fà, ẹ boko lọ fà, ẹ boko lọ fà. Ẹ má gbàgbé, kò kì í ṣe pé àkọ̀dédé wá sọ pé a fẹ́ bí torí bí nǹkan ṣe rí, pé kí ẹ fi ra card, kẹ fi ra card. Joseph, I'm crediting you now. Joseph Adéríbigbé.
Next one tá a bá máa ṣe, á jẹ́ èèyàn 100.
Okay, Ajé yẹn 100.
Yes, 40 ní báyìí sí.
Okay sir.
Next one á jẹ́ 100 bá.
Ajé 100, bóyá wọ́n máa lọ nìyẹn. Okay sir, okay sir.
So títí tí tọ́lọ́run fi ṣe yàrá.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá nation.
No going back.
Ẹ tẹ̀mí ti yín o, no going back. Èmi sì ẹ̀ báyìí báyìí o, kálukú lè sọ tó bá rí gbogbo kàn mí bọ̀, Ọlọ́run gbà fún wa.
Àmín sir, àmín sir.
Mo ń bọ̀.
Eight, okay sir, 816 680 680 6623. That is Opay.
Ẹbọ kó lọ fà. Bàbá olóyè Sunday Igboho ń bọ̀. Ẹbọ kó lọ fà. Orúkọ account yẹn is Joshua Sani Adéríbigbé. 5,000 has been credited to your account. Bẹ́ẹ̀ bá ṣe ń rí, ẹ jẹ́ ká máa mọ̀ ní comment section pẹ́ tí rí. Ẹ jọ̀ọ́, ó wà very important. Ṣe rí, 32 to go, 32 to go. You can be the next winner. Okay, Owólabí, no comment yẹn ti pọ̀ jẹ́, má bínú. Yusuf Babatunde, I'm picking you. Yusuf Babatunde, kẹ má bínú, orúkọ là ń pọba ládé. Ìyá ó ti lọ o. Ọláyínká, then Ọláyínká, Ọláyínká, ẹ̀yin mo fẹ́ credit sí. Ọláyínká, yes, 803. Ọláyínká is 803 456, 803 456 83 8316. Bàbá wa olóyè Sunday Igboho ń bọ̀. Ẹ rí bí wọ́n ti jókòó látàárọ̀, so bàbá lọ receive call, máa padà dé nísìnyí. Ọláyínká, so Opay, yeah. Ẹ má gbàgbé, ẹ follow ìyá wa olórí Adéyẹmọ lórí TikTok. Àwọn ni àwọn kan wà ní àwọn tí bàbá wa follow, ẹ lọ wò ó. Ọláyínká Kazeem, done. 31 to go, 31 to go, 31 to go. Ajíkẹ́mi, Ajíkẹ́mi, you are the next to be credited. Ajíkẹ́mi, you are the next to be credited. Ẹ bó kíní kó lọ fà lórí YouTube. Ẹ bó kó lọ fà, ẹ bó kó lọ fà, ẹ bó kó lọ fà. Ẹ má gbàgbé, ẹ follow ìyá wa olórí Adéyẹmọ. Ọwọ́ àánú àwọn tí bàbá wa follow, ìyá olórí Adéyẹmọ, ẹ follow wọn. Any other olórí Adéyẹmọ is a counterfeit ní orí TikTok. Slim Daddy, I'm crediting you now. 8087, 8087, 89 89 1667, 1667. Opay, orúkọ tó wà ń bẹ̀, Olúwa Múyìwá Adéolú Adébánjọ. 5,000 under processing. A ti ń ṣe báyìí báyìí, ó máa tó kọ successful sí i. Ṣẹ́rí no be for mouth. Transferred successfully. 30 people left, 30 people left. Ṣẹ́rí nǹkan tí bàbá wa sọ nígbà yẹn, wọ́n ń sọ, ṣùgbọ́n gbà tí bàbá wa ń sọ, ẹ rò pé bóyá nǹkan tó ń sọ, wọn mọ ohun tó ń sọ. Now see what is going on. Ọlá kí bàbá wa jẹ́ ẹni tí ọ̀rọ̀ ọmọ Yorùbá mú, bàbá wa jẹ́ ẹni tí ọ̀rọ̀ ọmọ Yorùbá mọmú láyà ẹ̀. If not, nǹkan bàbá má ṣe ohun tí wọ́n ń ṣe yìí bọ̀, wọ́n ń ṣe ní àtàrà pé wọ́n mọ ohun tó ń lọ nílùú ń tà ní sọ lélẹ́yìí. Mo máa ń sọ tí mo ti ń réyàn, mi tí ì réyàn bí bàbá wa olóyè Sunday Igboho. Kíru wọn lè wà o, bọ̀ tèmi ò tí ì rí mi dẹ̀ tí bá pàdé. Ó lè wà o, mi ì tí bá wọn pàdé. 702 616 616, 702 616 62 62 490 490. Opay, okay. Àkáǹtì yẹn ò correct o. Bóyá ibi tí ẹ ti ń rush àti send ẹ ló ẹ. Ah, brother mi Ṣẹ́gun Ọ̀nà, mo kí brother mi fún super sticker yẹn, £20. Ẹ ṣé sàbí. Ok, £2, €2. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Live and direct. Ṣe ikú bàbá wa sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Nígbà tá a kọ́kọ́ ṣe kínní, aṣífèèyàn 30. Bàbá wa sọ, wọ́n ní bí àwọn èèyàn bá ṣe ń dá sí bẹ́ẹ̀ ló ṣe máa máa fẹ̀ sí. Bàbá wa dẹ̀ ti sọ nísìn, wọ́n ní the next one tá máa ṣe, èèyàn 100 la máa ṣe fún pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí. Ṣe rí pé àwọn tí à ń fún lówó tí ń testify, no be audio, no be audio money o. Kò dẹ́ sí pé bẹ́ẹ̀ fẹ́ lọ tẹ̀ka fún wa kọ́ anything. Bàbá wa kọ̀ jẹ́ nìkan tí ọ̀kọ̀ọ̀rọ̀ ọmọ Yorùbá mọ múláyà wọn gidi gan. Mo fẹ́ lè sọ pé mi ìrí èèyàn bíi tiwọn rí. Ká gbọ́dọ̀ fi wọ́n fi wé Ọlọ́run ni, ká gbọ́dọ̀ fi wọ́n wé Ọlọ́run ni. 813 813 01 85 688 688. Opay, Àríyọ̀, sorry o, Àríyọ̀ Israel Adédoyin. Okay, 5,000 to your account. Ẹ fi ra, kò ń ṣàtọ̀dọ̀ Masbi lówó ìtiwá o, ó wá látọ̀dọ̀ bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarírin ká ní arírin. Ó yẹ ẹbu kó lọ fà, ẹbu kó lọ fà. Ó ti lọ o, ó ti lọ successfully. Now 29 to go. Jelili, Jelili Samuel, ó ti kàn ẹ́ o. Jelili Samuel, Jelili Samuel, Jelili Samuel, 703 703 3037 3037 99993. 1,000, 1,000. Ibà yìí, ibà yìí ní 90. 75 kò ti já wálẹ̀. Bàbá wa ti dé padà o. Samuel Jelili, ẹ fi báǹkì yín sí, ẹ fi báǹkì yín sí nísìnyí báyìí. A kà mọ báǹkì tó jẹ́, ẹ má bínú. I will have to cancel the transaction. Ẹ tún send, kẹ forúkọ báǹkì yín sí. Ọpẹ́yẹmí Ganiyu, I'm crediting your account now. Bàbá wa tẹ́ ń béèrè ni wọ́n ti dé padà yìí o. Bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarírin ká ní arírin.
Mrs Modúpẹ́ yẹn bí Mr. Adé ni mo fẹ́ pè wọ́n mi.
Ok sir.
So ẹni yẹn ti send account number mi sí.
Èmi sir. Ok sir, ok sir. Ok, 00105809516, Access Bank.
Okay, Access Bank, Access Bank. Mrs. Sarah Modupe is loading.
Yeah, correct.
Bẹ́ẹ̀ ni sir, ẹ kó tí ń load. Ṣẹ̀rí eléyìí kì í ṣe audio money o. 28 people left, 28 people left. Okay, Àníkẹ́ boko lọ, ẹ má gbàgbé ẹ, the next account tí a ti fẹ́ ṣe give away bàbá wa ṣẹ́rí tá à ń ṣe preamble ni o. Ibi tá a ti fẹ́ ṣe the main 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 give away fún birthday bàbá wa, ẹ ọ̀dọ̀ ìyá wa Olórí Adéyẹmọ. Tẹ́ bá rí orúkọ yẹn search bíbá yìí, ẹ lọ sórí àwọn tí bàbá wa ń follow, ẹ rí níbẹ̀. Ah, ó pọ̀ o. Mr. Ifaniga, ah, Ifá ò lè gba transfer àbí?
Ṣé ifá mi gangan? Ọ̀rúnmìlà bàbá àgbọ̀n mi.
Àbí?
Ifá tó bá.
Ifaniga fún account ilé.
Ẹ fún ifá ní ah. Odidi ifá lòdì fún nǹkan.
Ok sir, ok sir, ok sir.
Ifá àgbọ̀n mi règún.
Ifá, ẹ bá wa tún account yín send.
Ọ̀rúnmìlà bàbá àgbọ̀n mi règún. Ifá Ọ̀rúnmìlà tó bá ròdò gbogbo.
Olúwa mi ti pàṣẹ.
Èyí ló bẹ́ẹ̀ kò lè jẹ́ fàgbọ́n.
Michael Victor, Michael Victor, yes.
Ẹ̀yin olólùfẹ́ mi, kò ní bàjẹ́ fún yín o.
Àmín.
Gbogbo ẹ̀ Yorùbá káàkiri àgbáyé, kò ní bàjẹ́ fún yín láéláé.
Àmín.
Ọlọ́run á dẹ̀ máa bá mi nífẹ̀ẹ́ yín.
Àmín.
Gbogbo ẹni tí ẹ nífẹ̀ẹ́ mi náà tó jẹ́ pé Ọlọ́run kẹ́ force mi lé lórí, Ọlọ́run kẹ́ fagídí fún force mi lé lórí, Ọlọ́run nífẹ̀ẹ́ yẹn náà.
Àbí.
Lórí àwọn kan bẹ tó yẹ pé Ọlọ́run kẹ́ force mi, ọkọ̀ fagídí.
Wọn ní choice.
Àwọn kẹ̀tì ẹ̀fẹ́ rí fọ́tò, tí ẹ̀fẹ́ rí fọ́tò mi dípò tó ẹ̀fẹ́ rí mi sójú bọ́, Ọlọ́run kẹ́ force mi lé wọn lórí ni. Ẹ̀yin ní Ọlọ́run gbogbo ẹ̀ tẹ́ nífẹ̀ẹ́ mi dénúdénú yín, Ọlọ́run máa bá mi nífẹ̀ẹ́ yín, gbogbo kẹ́ máa ga sí.
Àmín.
Ọlọ́run á bá mi ṣe oore ńlá ńlá fún yín kọ́dún tó parí, oore tó tóbi, orí gbangba Ọlọ́run á fún yín.
Àmín. Àmín.
Àtìgbà tí mo wà nù sòro, tí mo wà nù gbogbo ẹ̀ tẹ́ dúró tì mí tẹ̀sà, Ọlọ́run á bá mi dúró tẹ̀yìn náà.
Àmín.
Nífẹ̀ẹ́ yín náà lẹ̀.
Àmín.
Ẹ̀ á bá mi dúró tì yín tó yẹ pé èròǹgbà òǹkàlùkù ni kábíyèrè kan pé nǹkan tí mo fẹ́ rè, nǹkan tẹ́mi fẹ́ ní kí mo fẹ́ orílẹ̀-èdè Yorùbá lórí orúkọ mi kí n tó kúrò láyé tí mo wáyé.
Àmín. Àmín. Àmín.
Mo dẹ̀ mọ̀ bọ́lọ̀ máa ṣe bẹ́ẹ̀ fún mi. Ọlọ́run á dẹ̀ bá mi ṣe dáadáa fẹ́yìn náà àti gbogbo ẹ̀ tẹ́ bá fọwọ́ sí kórìí bẹ́ẹ̀, àtẹ̀tẹ̀ fọwọ́ sí náà tó yẹ pé sojú ló máa ṣe.
Àmín. Àmín. Àmín.
Ẹ̀
Àmín lágbára Ọlọ́run.
So next giveaway tá a bá máa ṣe, ìyẹn máa wọ bí 100 lágbára Ọlọ́run díẹ̀ díẹ̀ díẹ̀, díẹ̀, díẹ̀.
Pẹ̀lú 27 left.
So but ìyàwó mi rọ́pò, ó lóun fẹ́ ṣe giveaway fún birthday mi, so lórí kíní tiẹ̀, lórí TikTok tiẹ̀, so ẹ̀yin tẹ́ bá fẹ́ nǹkan, tẹ́ bá rò pé ó nọ́mà tẹ́ gbà nǹkan mbẹ̀, ẹ lọ follow ẹ̀ mbẹ̀, á fún yín.
27. Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni.
But tí èmi lélẹ̀.
Olóyè.
Ẹ gbogbo ẹ̀yin tí wọ́n bá ti fi orúkọ mi ṣe nǹkan kan fún lọ́nà tí ò dáa, ẹ message mi bíbà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ message mi lórí TikTok eléyìí, èmi máa ka ohun tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀ fúnra mi.
Live and direct. Bẹ́ẹ̀ ni sir.
Yà.
Bẹ́ẹ̀ ni sir.
Thank you.
Bàbá wa Kọ́lá Wọlé, ẹ̀yin ló kàn báyìí o láti gba credit alert. Ah, 7.3 thousand new message. This is massive.
Account number yẹn, ẹ máa send ẹ sórí TikTok mi, ẹ máa send ẹ sórí email mi.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn lẹ́kọ̀ọ́ bọ̀ àṣẹ ló bá ń pa.
Ẹ máa send Èyí tí mo ṣe yẹn.
Àṣẹ ló bá pa.
Torí pé ẹni ẹ ti message mi ti pẹ́, ẹ máa send ẹ sórí TikTok mi báyìí.
Adérìnsọ́lá, it's your turn. Tolúwa, o ò fi kẹ́ ẹ̀ forúkọ báǹkì yẹn sí sórúkọ account tí ẹ kọ yìí nísìnyí báyìí. Kẹ́ má bínú, mo máa cancel transaction yẹn ni. Àwọn èèyàn pọ̀ nílẹ̀ ju ká máa wá báǹkì lọ. Adésọlá, you are the next to be credited. Adésọlá, 708 708 708 572 572 572 430 430 6. Opay. Orúkọ tó wà ń bẹ, Adésọlá Adétúnjì. Ẹ jọ̀ọ́, afọlọ́run bẹ̀yìn, ẹni tí mo fún lówó last week tí confirm pé àwọn ti rí o. Yes. Ṣe rí pé ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sí ẹni tó gbéra ẹ̀ dìde? Yes. Ó ń load lọ́wọ́, transaction yín load, Mr. Adesola, ó ń load. Fún ẹ̀yin tẹ́ bá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí, nǹkan tó ń ṣẹlẹ̀, ṣẹ́rí confirm, ṣẹ́rí successfully confirm. So 25 left, 25 people left. You can be the next winner. 25 people left, 25 people left. Fẹ́yìn tí ẹ̀ bá mọ̀ nǹkan tó èmi mò ń sọ̀rọ̀, kèmí ọmọ yín Williams Olúwatósìn tẹ́ mọ̀ sí Mass BTV. Bàbá wa olóyè Sunday Igboho, wọ́n ti receive a lot of complaint. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti lọ ń fi orúkọ wọn sí TikTok, Instagram, YouTube, nǹkan nǹkan. Bàbá wa kẹ̀dẹ̀rẹ́, wọ́n jẹ́ ní tọ̀rọ̀ ọmọ Yorùbá tó mọ múláyà ẹ̀, wọn ò worry, wọn ò ní ká má forúkọ àwọn jẹun. Ṣùgbọ́n àwọn kan ti wá ń ṣe débi ń pé wọ́n ti lọ fi ń lo jìbìtì, and God so good, gbogbo àwọn tó lò ń jìbìtì, gbogbo wọn náà lọ mọ̀ pé bàbá wa ò kì í ṣe ẹni ìdọ̀tí. Òun ló fà á táwa tí a jọmọ bàbá wa tá a fi pa ẹnu pọ̀ pé ókè bàbá, tó bá rí bẹ́ẹ̀, nǹkan tó lè jẹ́ solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni wípé ẹ lọ sí TikTok account, ẹ̀kọ̀ọ̀kan ká máa gbé yín wá sí live, káwọn èèyàn mọ̀ pé ẹ̀yin lẹ nílé yìí, láti lè knock gbogbo àwọn account tó kù tó wà níta. Tí anybody bá ń bá yín sọ̀rọ̀ lórí TikTok tàbí anything anything, kí irọ́ tó jìnnà sí òtítọ́ ló ń pa fún yín o. Tẹ bá ní kankan tẹ fẹ́ bá bàbá wa Chief Sunday Igboho sọ, account ilẹ̀ lè send ẹ̀ sí directly. This TikTok, not even the YouTube. Èmi ni mo ní YouTube, not the YouTube. TikTok account, official Chief Sunday Igboho. Tẹ bá message bàbá, àwọn ló máa dá yín lóhùn fún ara wọn. Kò ń ṣe pé ẹnìkan ló máa wá fún dá yín lóhùn kan, something like that. Any other thing aside of that, you have been scammed. I'm sorry. So next, kí n tún ẹni tí màá tún mú again. Blessing, Blessing, I'm crediting you with ₦5,000 now from Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. This is a relief support. Bóyá ẹ fẹ́ ra recharge card, data, nǹkan kan, kí ẹ fi rà. 802 802. Òun wà kó jẹ́ gbogbo ọmọ Yorùbá la máa ṣe fún, ṣùgbọ́n ẹ mọ̀ kí Ọlọ́run kó ṣàánú. Bàbá wa ń gbìyànjú, wọ́n dẹ̀ tu ti sọ nísìnyí pé the next one tó bá máa ṣe, èèyàn 100 ló máa jàǹfààní ẹ̀. Fún ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ jàǹfààní birthday wọn is October 10. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jàǹfààní give away, ẹ lọ follow ìyá wa Olórí Adéyẹmọ. Ẹ lọ sórí account bàbá wa Chief Sunday Igboho yìí, ẹ máa rí ẹni tó ń follow, Olórí Adéyẹmọ. Kò pé méjì, kò sọ́mọ náà, kò sọmọ náà àfọmọ tó bá fẹ́ jọṣẹ. Olúwa ṣeun fún mi Blessing Akínlẹ́yẹ, 5,000 has been credited to your account. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tí mo ṣòwò fún last nísìkò yìí confirm ẹ o, wọn ì tí kan
Pin ní ìyá yẹn. Wọ́n máa send message sí ọ̀kan.
Okay sir, okay sir.
Wọ́n máa send ọ̀kan.
Ah, kọ́ má bínú sí mi. Okay sir, okay sir.
Then
23 left.
Yeah. Fún ẹni yìí fún.
Okay sir, okay sir, okay sir.
Yeah.
Okay sir.
JP mọ́tò. Wá wá wá.
Kò sí ọmọ náà.
Ẹ̀yin náà wá.
Ìyá wa ni mo fojú yìí o. Ẹni kan send request sókè, so wọn kàn pa kámẹ́rà, sọ́mọ wà bí automatically.
Wàá rí message ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó pọ̀.
Ah.
Ó ń lọ fáfá.
Ah.
Ó send request sí.
Tó ẹ̀mí ní kàn send request, so màá kàn gbé wọn sókè. Kò nídìí kí wọ́n sọ̀rọ̀, kí wọ́n sọ anything sir, kí wọ́n kàn send request, so wọ́n á pa kámẹ́rà, wọ́n máa pa microphone, ó tán. So àwọn, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ti ń complain pé wọ́n ò rí account yẹn. Torí ẹ̀ ni mo fi sọ pé kọ́ máa lọ sórí ọ̀dọ̀ bàbá wa, kọ́ máa rí wọ́n bẹ̀.
Send the request, kó wá pa kámẹ́rà.
Good, kí wọ́n dẹ̀ pa microphone.
Send the request, kó pa kámẹ́rà, kó dẹ̀ pa microphone. Hello, sọ ń gbọ́ mi? Hello? No, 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 send the request. Send the request.
Sórí TikTok.
Sórí TikTok ní ẹ.
Wọ́n fẹ́ bọ́ sókè.
Kó wá pa kámẹ́rà ẹ̀, kó dẹ̀ pa microphone ẹ̀. Send the request nísìnyí. So kó wá pa kámẹ́rà. Ó ti send message mẹ́rin. Orí message yẹn pọ̀ gan.
Ah, kódà mo ti fojú wa látàrọ olórí Adéyẹmọ. Ah, mo dé àyà wa mọ.
Máa send ẹ̀ léraléra. Wàá rí káyọ̀ ọkọ mi Àdìsá.
Mo rí Mass B nísìnyìí, kódà pa àwọn ni kó má lọ jẹ́ pé orúkọ mi lọ fi ń send. Ah.
Orúkọ mi kọ̀ kí ní ẹ̀gẹ́ ló fi ń send ẹ̀. Káyọ̀ ọkọ mi Àdìsá wà lọ́mọ rẹ̀.
Àbí kí n try àti send request sí wọn? Báwo mi lè gbé wọn wọlé? Guest apá mi báyìí wọn síbẹ̀.
Ok, gbé kí ní ẹ̀kọ́ fi hàn ní báyìí, kò fi hàn báyìí.
Guest yẹn ni ò bá
Mo ń bọ̀.
Okay sir, okay sir.
Mo ń bọ̀.
23 to go.
Péjì ẹ̀ ló.
Prince Adeyinka, you are next to be credited.
Péjì ẹ̀.
Ah, so account ìyá wa tí à ń sọ nìyí. Ẹ ti rí olórí Adéyẹmọ Ìgbòho, kò pé méjì. Ibi tí bàbá wa ti máa ṣe next give away nìyẹn o. Ibẹ̀ lọ ti máa ṣe next give away fún birthday wọn.
Birthday la fẹ́ sẹ̀yìn fún wa.
Ẹ dẹ̀ mọ̀ kó máa strong, kó máa rinlẹ̀ gidi gan. Ẹ̀hẹ́n. So kí ẹ follow ìyá wa olórí Adéyẹmọ.
Birthday nìkan ni o, birthday nìkan ni o.
Just the birthday lọ.
Tí wọ́n ti rí.
Kánú, ah, òun ni mò ń wá látàárọ̀.
Orúkọ tó wà ń bẹ̀ nìyẹn.
Ẹ ti rí báyìí, olórí Adéyẹmọ, ẹ ti rí àwọn èèyàn tí ń subscribe síbẹ̀.
Wọ́n ti rí.
Ó ti lé 3,000 báyìí.
Wọ́n ti rí, wọ́n ti rí báyìí.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ti rí sà, wọ́n ti rí. Mo dẹ̀ tún try àti ti pin orúkọ wọn bí báyìí. Mo fẹ́ wo bí mo lè send request sí wọn.
Fún òpè yìí ló.
Okay sir, okay sir, okay sir. 81 81 42 48 forty eight
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ bá ní lọ́wọ́, tẹ bá fẹ́ fún àwọn èèyàn lówó,
11.
Àǹfààní wà o. Ẹ contact mi, ẹ̀yin tẹ jẹ́ tèmi, ẹ̀yin tẹ jẹ́ tèmi, tájọ wà, tájọ mọ́ra wa. So tẹ bá tó bá wù yín pé kẹ fáwọn èèyàn ní nǹkan, ẹ contact mi, màá fún wọn. Ẹ̀yin náà mọ̀ pé màá fún wọn, màá dẹ̀ dárúkọ yín pé ẹni báyìí ni kí n fún yín nìkan báyìí. So ọkẹ contact must be ọmọ mi ni ó máa mú wá, àdè máa fún àwọn èèyàn, ẹ máa rí fúnra yín. So gbogbo àwọn tó lọ ń open page tó ń pé àwọn fẹ́ fún àwọn èèyàn ní nǹkan kan mú wá, àwọn èèyàn mi mọ̀ ń pa wọn, wọ́n kàn fi ń gbá àwọn èèyàn for nothing. Kò dẹ̀ make sense. Ìyẹn jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Kò dáa.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run fẹ́, èmi gan ọ̀rẹ́ fẹ́, ẹ̀yin tẹ̀lé olólùfẹ́ mi kò fẹ́. So eléyìí káàkiri wọn fi ẹ ti understand.
Kò correct, kò correct.
Ó gbọ́dọ̀ correct, correct.
Ó lè jẹ́ network sà. Káàtì 81 42 48 1139, correct.
Ó yẹ bá wa share kó lọ viral. Ẹ ti gbọ́rọ̀ tí bàbá wa sọ bẹ́ẹ̀ yẹn. The next one tá a máa ṣe 100 people, eégún ńlá tó máa wá kẹ́yìn ìgbàlẹ̀ ní títí birthday giveaway tá a máa ṣe lórí account ìyá wa Olórí Adéyẹmọ.
Account yẹn correct. Account yẹn correct.
Olórí Adéyẹmọ, ẹ lọ sórí àwọn tí bàbá wa ń follow. Ẹ̀yin tẹ́ bá ti follow lẹ máa tètè rí nǹkan, because kẹ̀yin tẹ́ bá ti follow, ẹ̀yin ló máa kọ́kọ́ gbé comment yín wá fún wa. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ subscribe, tẹ́ follow, tẹ́ ṣe kankan, message ò ní tètè wá sókè. Kò ná yín kankan kífùn gan láì ṣe give away gan. You should know that our father deserves more than that. Okay, sir. Okay, sir.
Kékeré.
211.
O ti get number mummy ẹ̀ àti daddy ẹ̀? O get number daddy ẹ̀, jẹ́ kẹsẹ̀ náà máa pè wọ́n tó ti yẹ tó máa bá wọn sọ̀rọ̀ pé máa fi ẹ́ sí school. Irú ẹ̀ èjì ẹ̀ ó kéré yẹn tó yẹ kó fi sí ilé iṣẹ́ lọ, ó kéré yẹn tó yẹ kó fi sí ẹnu ẹ̀kọ́ sẹ́, kò make sense. So màá bá daddy sọ̀rọ̀ fúnra mi, máa fi ẹ́ sí school, màá máa sanwó fúnra mi, o ti gbọ́? Then bàtà wa wà lójú ẹ̀ yìí kálá rẹ̀ tó.
Bóyá dọ̀bálẹ̀.
Rọ́rọ́rọ́, fi sílẹ̀, má dọ̀bálẹ̀ o.
Okay, sir.
Tẹ́yìn bá rẹ́ni tó lè rán mi nílé ìwé, àkàwé jù báyìí lọ. Second school mo ti stop nígbà tí ìṣòwò tí bàbá mi fẹ́ fẹ́ rán mi, ìṣòwò tí ìyá mi fẹ́ fẹ́ rán mi, ìṣòwò, but opportunity ni wọ́n rí láti rí mi. Mo promise ẹ, mo fi ní kó wá nọ́mbà daddy ẹ̀, máa bá wọn sọ fúnra mi báyìí tó ń sìn, máa mi sẹ́ tán fi ẹ́ sìn ẹ̀, máa mú ẹ kó ń bẹ, máa fi ẹ́ sílé ìwé fúnra mi, máa dẹ̀ máa sanwó. Rọ́rọ́rọ́, má dọ̀bálẹ̀, fọkànbalẹ̀ tó bọ́, mo promise ẹ bọ̀ kó fojú sí ìwé yẹn tó bá ti bẹ̀rẹ̀.
Mo kí ẹ kú oríire.
O ti yẹ, ọmọ kékeré ni ẹ, ẹ̀mí ẹ ó kéré sí level kó máa lọ kọ́sẹ̀ mechanic ẹ̀.
Ṣe é kó ti lọ?
Kò dáa.
Olúwa mi.
Tó ti wọlé.
Bẹ́ẹ̀ ni sir.
Very good.
So 21 left, 21 people left, 21 people left. Fún ẹ̀yin tí ẹ bá mọ ohun tó ń ṣẹlẹ̀ lálẹ́ yìí, ẹ mọ̀ kí bàbá wa olóyè Sunday Igboho ṣe ẹni tó máa ń ṣe gbogbo àwọn nǹkan báyìí, but wọ́n kọ̀ ní láti pay àwọn sacrifice yìí because complaint ti pọ̀ jù. Èmi tí mo ti ẹ̀jọ́ mọ wọn gan, mo mọ iye àwọn tó ń pè mí máa bí ẹ wọ́n gba kinní kan, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Opportunity lélẹ́yìí. Gbogbo ẹni tó bá fẹ́ bá bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho sọ̀rọ̀, TikTok, official TikTok account wọn lélẹ́yìí. Kódà tẹ́ bá message wọn, èmi kọ́ ni màá gbé, bàbá wa direct, no PA, nothing, àwọn ló máa gbé fún ara wọn. PA kò lẹ́tọ̀ọ́ àti gbé. So tẹ́ bá ti ń chat account, kẹ́ mọ̀ kí bàbá wa lè ń bá sọ̀rọ̀ automatically, tí ó sì tàbí ṣùgbọ́n. So Adélájà Tèmídire, Yorùbá confirm, Yorùbá nation no going back, confirm, confirm, yes. Ṣe pọ́rọ̀ tí bàbá wa sọ ti wá rí bẹ́ẹ̀ báyìí? Kábíyèsí Elédùmarè. Irú wọn lè wà, èmi ò tí ì rí ni o, èmi ì tí ì rí o. 88 81 81688 88 533 533 46. Ìwọ ti gba scholarship ní tiẹ̀ nìyẹn.
Irú Ọlọ́run ò sí, ìwé yẹn wà tó yapa.
Ẹ bàbá ẹ, àwọ̀ ò tí ì bá pàdé ni.
Lọ́wọ́ wọ́n
N tá a bá rí la máa sọ, olúwa mi.
Gbogbo ẹ̀ náà kọ́ ló kó láyà ni àwọn tó lè jù mí lọ́pọ̀ gan. Ẹ̀rù bà wọ́n.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run dá bákan náà.
Ká sọ pé Ọlọ́run rán wọn nìyẹn.
Ọlọ́run dá bákan náà ni.
Kábíyèsí olúwa mi o.
Ọba alágbára lọ́lọ́run, ọba tó máa ń sìn lọ́wọ́ wá sí
Kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o, kábíyèsí, àmín, àmín, àmín. Kábíyèsí olúwa mi o. Now mo ti send another 5,000 sí Tèmítọ́pẹ́ Olúwaṣèyí Làwán. Ẹ jọ̀ọ́, mi tí rí comment yín, mo fọlọ́ ẹ kẹ́ máa comment. Ṣe rí báyìí?
Ẹni tí ìlà bá dẹ̀ wù tó bá fẹ́ kọlà, ó sì ń kọlà mọ́ agboolé wa nìsín.
Ṣe rí? 20. Kábíyèsí olúwa mi o.
Wọ́n ń kọlà lágboolé wa.
Kábíyèsí olúwa mi o.
Tí làbá wù, Tó bá fẹ́ kọlà.
Èmi fẹ́ kọlà.
Ọmọ Ìgbòho lè mí, wọ́n sì ń kọlà ń Gbòho dì sí o. Tí làwọn gbòho ẹ̀, wọ́n ń kọlà ń lọ ládùúgbò Gbòho.
Kábíyèsí olúwa mi o.
Mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Kábíyèsí olúwa mi o.
Tattoo Yorùbá lélẹ́yìí, ó yàtọ̀ sáwọn tattoo àwọn bàbá ní kò sí tá mú wáyé, kò sí tá mú lọ, kì í ṣe bí ọ̀rọ̀ kọlà. Mi ò múlà wálé ayé, ń múlà mi rọrùn ni.
Kábíyèsí olúwa mi o.
Ẹrù rèé.
Opis Black. Kẹjá máa gbé, kẹ́kẹ́ máa gbé orúkọ Yorùbá láṣẹ, kẹ́kẹ́ máa gbé lárugẹ.
Orúkọ wo ló fún ẹ?
Opis Black.
Kò sí orúkọ Yorùbá kan.
Káàtì ẹ̀ mọ̀ bí Fúlàní bí bòrò.
Wa orúkọ Yorùbá tó dáa, kò sí bí àwọn Adélàní.
Wọ́n wà ń bẹ̀ sà.
Adélájà.
Ké.
Adégbèrò.
Afusat ti rọ́pò ẹ̀ báyìí sà. Afusat Ọpẹ́yẹmí.
Hafsat Ọpẹ́yẹmí. Ọpẹ́lúyẹmí.
Àwọn orúkọ tí bàbá wa nífẹ̀ẹ́ sí ní orúkọ Yorùbá.
Ọpẹ́yẹmí.
Bẹ́ẹ̀ ni.
Nígbà kan tí ò sí nǹkan kan, máa kan bẹ tó ń pè ní Ọpẹ́yẹmí. Mo sọ ẹrú lọ́dọ̀ ẹ̀ nìbàdàn. Ó gbé sáìdì Àkóbọ̀ ìgboro.
Kábíyèsí olúwa mi o.
Ó fìgbà kan ó fi mí ṣe ọlọ́dẹ ládùúgbò wọn lákòóbọ̀ yẹn. Mo sọ dẹ́ńbẹ̀ lákòóbọ̀ ìgboro yẹn, àwọn olè máa ń dà wọn láàmú gbà yẹn. Wọ́n tí mo fi sọ ọdẹ ládùúgbò yẹn á tó bíi 3 months àbí 4 months tí mo fi sọ dẹ.
Ọlọ́dẹ.
Tí mo sọ dẹ́ńbẹ̀ dáadáa alákòóbọ̀, mo sọ dẹ́ńbẹ̀ tí mo sọ street wọn nígbà yẹn. Ìgbà yẹn mo kọ́kọ́ kú láti Mọdákẹ́kẹ́ wá sí Ìbàdàn. Wọ́n ń ṣe security bẹ́ẹ̀. Ẹnì yẹn bá wọ́n pe alájẹ yẹn ní alájẹ Ọpẹ́yẹmí, òun ló gbé mi wá sádùúgbò yẹn nígbà yẹn.
Àjàdí Bashir Ọlábísí, 803 803 813 1333. Àwọn kan sọ pé ìsìn ìtẹ̀ sọ̀rọ̀ làwọn ṣẹ̀gbà pẹ́yìn ni.
Èmi gángan ni Àdìsá ọmọ aládìkún.
Ṣe mọ̀ pé àwọn èèyàn máa ń ṣe fake video call?
Èmi lọmọ ládé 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 aláàfin ọ̀ládé adé aládìkún lágbà fọláàfin orí adé ọmọládé bí ọmọ ọ̀pọ̀ lọ́sẹ̀.
Wọ́n ti bó gift lọ bàbá pé ẹ tiẹ̀ sọ̀rọ̀.
Orí la fi pàkàrà dìkún ilé, ẹnu la fi mutí elépo. Èmi lọmọ ògbó mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ inú omi, ọmọ gègé lólódó sànyà. Sànyà òde mi ń bàrà àdì omi kó sí ń sán sí mi lẹ́nu.
Kábíyèsí olúwa mi o, kábíyèsí Ìgbòho ṣá, kábíyèsí olúwa mi o. 16 people to go. Ẹ ṣí ẹ kínní, ẹ bo kó lọ fà, ẹ bo kó lọ fà, ẹ bo kó lọ fà. Ganiu Ọpẹ́yẹmí, it's your turn. Ẹ má gbàgbé o, kò ń ṣe pé akọ̀dédé jáde láti wá máa fọ́nwó káàkiri náà o. Bàbá wa jẹ́ nìkan tọrọ àwa ọmọ Yorùbá tó mọmú láyà wọn. Tẹ bá rí kẹrí pé gbà tí yà ń jẹ wá ẹ tí kú dé sílẹ̀ Yorùbá, bàbá wa dìde, bàbá wa dìde. Ìsìn báyìí kánà ti tẹ̀ lọ́rọ̀ tí bàbá wa sọ láti bẹ̀rẹ̀ ni n tó ń ṣẹlẹ̀ yóò ní máa ṣẹlẹ̀. Ojú bàbá wa ò gbà ni wọ́n ṣe wò pé.
Wọ́n fáwọn èèyàn lówó yẹn lọ.
Ok sir.
Fáwọn èèyàn lówó yẹn lọ, ń ṣe campaign.
Ok sir.
Campaign ló ń ṣe, wọ́n fáwọn èèyàn lówó lọ. Gift lálá fẹ́ fún wọn.
Ok sir, 901.
Aláfẹ́ fún wọn ní nǹkan àlọ́ fẹ́ ṣe campaign.
Ok sir.
Ọ̀rọ̀ wọn mú nǹkan lọ fún wọn jẹ. So next one báyìí ní sí 100. Tó bá tún mí, a lè jẹ́ kó tún wọ 200 díẹ̀ díẹ̀ díẹ̀.
Ok sir.
A máa rí mi bílẹ̀ kọ̀ọ̀kan, àwọn èèyàn máa rí mi. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò tó ti rí mi ti pẹ́ ẹ̀hẹ́ títí tí Ọlọ́run fi gbágbára dìde, tí fi gbé, tí fi wọ lu bàbá mi padà, á mọ̀ ríra bílẹ̀ kọ̀ọ̀kan. Díẹ̀ ló kù o, díẹ̀ ló kù. Ojú ní nǹkan bòjú òun bọ̀ bẹ́ẹ̀.
Ojú ló kọ́ bòjì. Ọláríwájú.
Wọn nífẹ̀ẹ́ lómi ìsẹ́yìn.
Àmì.
Ní Àdìsá ọkọ tó yọ̀ sí ọkọ rọ́pò bàbá Dámilọ́lá.
701322.
Ìgbòho Sunday ni bàbá Yọ̀mídé.
701 322.
Ọmọ mi kan bẹ nígbà tó wà kékeré. Títà wá bí pé, "What is your father's name?" Ó ní Ìgbòho Sunday bàbá Yọ̀mídé.
Ọ̀gá JP Motors náà ni o.
Ìgbà tí mo sọ sórí yẹn lójú ẹ̀, onídàbí, ah ah, Michael, ah, dominú ọmọ mi tó sọ fún mi pé ó ní ah tó mi ṣe wọ́ tí wọ́n bí ọ pé, "What is your father's name?" Tó ní Ìgbòho Sunday bàbá Yọ̀mídé.
Azeez Ọláríwájú Dáìró, 5,000 has been credited to your account.
Wọ́n ní, "What is your father's name?" Ó ní Ìgbòho Sunday bàbá Yọ̀mídé ni. Èmi ọmọ Ìgbòho Sunday bàbá Yọ̀mídé.
Ó bàbá délé délé.
Ẹ Michael Power. Ìgbòho sà ọkọ tó yọ̀ sí ọkọ rọ́pò.
Ṣẹ̀rí báyìí, 16 to go.
Ọ̀gá JP Mọ́tò.
Ọlọ́run.
16 to go.
Ọ̀gá JP
16 to go, 16 to go.
16 to go, 16 to go.
JP Mọ́tò.
Ọládipúpọ̀ Akin, it's your turn.
Gbogbo ẹ̀yin tèmi ní London, pẹ̀lú ògo Ọlọ́run, àìrà aláìláì láìpẹ́ yìí omi birthday mi.
Àmín.
Mi birthday mi ní London, wọ́n táyé tọkọ fún mi báwo láti wá, ẹ jẹ́ ká pàdé ńbẹ̀ o, confirm ni o.
Ọlọ́run, 81, ah.
Ẹ̀yin olólùfẹ́ mi, kò ní bàjẹ́ fún yín o. Mi ò ní kú fún yín, ẹ̀yin ò ní kú fún mi. Mi ò ní wá yín tì, ẹ̀yin ò ní wá mi tì.
Àmín.
Àjọ dílẹ̀ lérí yẹn ni bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀.
Àmín. 2153942, 942. Ẹ má gbàgbé birthday giveaway tó fẹ́ ṣe tó máa wà massive. Yíbà ẹ̀kọ́ láti fẹ́ ṣe, ọ̀dọ̀ ìyá wa Olórí Adéyẹmọ Ìgbòho láti fẹ́ ṣe. Tẹ́ bá dẹ̀ fẹ́ confirm account ìyá wa Olórí Adéyẹmọ Ìgbòho, ẹ lọ sórí pro, kẹ lọ sórí àwọn tí bàbá wa ń follow, ẹ máa rí níbẹ̀ Olórí Adéyẹmọ Ìgbòho, ìyá wa nìyẹn o. Kó má di pé àwọn kan á tún lọ máa change orúkọ wọn sí Olórí Adéyẹmọ Ìgbòho, kí ẹ lè follow wọn. Now, Akínọlá ṣeun, 5,000 kó lọ́wọ́ ẹ, hold on. Okay, very good, very good. Náà tí tẹ́yìn náà bá ti rí, ẹ jẹ́ ká mọ̀ instantly, ẹ já mọ̀ with immediate effect. Ẹ jọ̀ọ́, ó necessary. Mr. Ìyọ̀ǹda.
Ìfẹ́ Olúwa rẹ̀ ti dúpẹ́ o, ó lóun ti rí.
Okay, sir.
Ẹ ṣé o, òun náà fún mi message mi lórí email mi ń bí.
Okay, sir.
So but ẹ má fún mi message lórí email mi mọ́, ẹ máa ju message yẹn sórí bíbá yìí. Mi ní lẹ́nu kankan ló ń lórí email yẹn mọ́ o. Message tó ń wọlé sórí email yẹn ti pọ̀ jù.
Ó pọ̀.
Ẹ má jẹ́ kí email mi yẹn fàyà. Ẹ̀yẹ sáà mo fún mi message lórí TikTok bíbá, má máa dá yín lóhùn. Gbogbo ẹ tẹ send request, mo confirm ẹ bí mo ń confirm ẹ fúnra mi. Ẹ̀hẹ́, bọ́ gbogbo ẹ lẹ́kọ̀ọ́ ni mo lè máa fún ní mi mo reply message wọn. Message yẹn ti pọ̀ ju nǹkan tí mo lè máa reply. Bọ̀ lẹ́kọ̀ọ́ kan báyẹn, àwọn kan bẹ tán jẹ́ olólùfẹ́ mi, tán fẹ́ràn mi, tán máa mówó fún mi pé kí n fáwọn yẹn. Àwọn míì máa sọ pé kí n dárúkọ àwọn, àwọn míì máa ní kí wọ́n dárúkọ àwọn. Èmi elé tí mo ń ṣe yìí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kílẹ̀ tí ì rí ni ẹ̀ mo ń ṣe yẹn fúnra mi. Ìgbà tó bá yá, a máa sọ di 200, 500. Ọ̀hún èmi ní sọ̀rọ̀ kankan má ṣe o. Ẹ mọ̀, ó di 40 tẹ́lẹ̀, 30, ó di 40 báyìí. Next one, a máa ṣe 100. Next one, àwọ̀ 200, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sì máa lọ nìyẹn o, pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. 903 133.
Confirm.
Àwọn èèyàn sọ pé inú àwọn dùn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí i, n kó tún fi àwọn lọ́kàn balẹ̀ sí. Okay.
White Lion, mo ti rọ́wọ́ ẹ, irúmọlẹ̀ Kóìkí gbogbo London.
Ẹ́.
White Lion rẹ wà lórí ètò yẹn tó ń sádò.
Bàbá mi Ọláyọmí Kóìkì.
White Lion.
Respect, kò ní bàjẹ́ láéláé. Àárín ọlá bèbí, ah, ó lágbára. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ Yorùbá. Ọlá mi náà máa gbà nǹkan aláta kẹ má wọrí, máa private chat yín. Ọ̀làsíkò, ok, ọlá suko, 816 816 34 35 245 245. Opay. Orúkọ tó wà ń bẹ̀, Ọláolúwa Abíọ́dún Ògúndélé, Ọláolúwa.
Ẹ má send message sórí email mi mọ́ sẹ́ẹ̀.
Kẹjọ máa ká ṣe nǹkan tí bàbá fi máa change mind wọn. Ẹjọ́, nítorí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́.
Ẹjọ́.
Ẹ jẹ́ ká máa, ẹ máa send message sórí TikTok mi báyìí, a máa dá ẹ lóhùn. Ẹ jọ̀ọ́.
Ẹjọ́, abẹ́yìn ni. Ọláolúwa Abíọ́dún Ògúndélé, ó ń rò lọ́wọ́. Bó bá ṣe ń wọlé, ẹ jẹ́ ká mọ̀, kẹjá mọ̀ pé ẹ ti rí. Ẹjọ́, abẹ́yìn ni àṣàkọ ṣe rí i pé bó ṣe ń wọlé làwà fi ń ràn yín kó yẹ kẹ́yìn náà máa fún wa feedback bẹ́ẹ̀. Mísọ́lá Olúwa, mò ń dúró kí ẹ confirm ẹ̀ fún mi o. 11 people to go. Ẹkún.
Mi ìyá jagun.
Ṣọlá Bright.
Mo ti rọ́wọ́ tí náà. Ìyá gbòó ni.
Ẹ bá wa ṣí ẹ̀kọ́ lọ viral.
Mo tún bọ̀.
Ìyá jagun, Ìyá Yorùbá, ìyá tíátíá, ìyá tíátíá. Ẹ má gbàgbé nǹkan tá à ń ṣe ìkóṣe papọ̀ déédéé jáde wá ṣe give away. Àwọn kan wọ́n kó bíríkótó, wọ́n kó bíríkòtó, wọ́n ń lo orúkọ bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá òde ní kí anybody má lo orúkọ àwọn, but ẹ lo orúkọ wọn positively, ẹ lò láti ẹ kẹ́ lò lọ́nà tó jẹ́ pé kò ní stay ní orúkọ yẹn. Complaint ti pọ̀ jù. Òun làwa tá a jọ́ mọ́ wọn ṣe come together kí bàbá ó yá afẹ́ kẹ́ sí TikTok, káwọn èèyàn mọ ìyàtọ̀ láàrin account yín àti àwọn tọkàn tí wọ́n fẹ́ máa gbá yín. Official account bàbá wa Chief Sunday Igboho rèé, live and direct, kò pé méjì, kò sọ́mọ náà. Bẹ́ẹ̀ ni. Èèyàn JP Moto sẹ́ta wà báraka. Janet, sorry, Ìmọ́lẹ̀ Yorùbá, mo ti tẹ́wọ́ sí account yìí. Comrade Omeyo, ee.
Mayor náà wá.
Kò ṣe kó wá lásán, ó máa gba àgbà 5,000. 703, Omeyo, 703, 703, Omeyo, Omeyo, my honourable youth leader, my honourable youth leader, 703. Ah, ẹgbẹ́jọ́ fáìnì mi, youth leader wa nìyẹn. 703, tí bá rí wọn, ọkàn mi á sì máa balẹ̀. 717 3355 3355. Opay. Brother mi Comrade Omeyo, tí ẹ bá ti rí, ẹ jẹ́ kí n mọ̀ with immediate effect. This is a relief cash, relief support. Ẹ fẹ́ ra recharge card, nǹkan nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Brother mi Omeyo, ASAP, ASAP, ASAP. Òkè, ó rò lọ́wọ́ sọ pé ó ti lọ báyìí. So nine people left, èèyàn mẹ́sàn-án. Mo rẹ́ni kejì, ẹ̀yin mo fẹ́ tẹ̀ sódẹ̀ lọ sókè. Ẹ má gbàgbé, ẹ follow account yìí, official account bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tabari nǹkan ní àrírin ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládékún la gbà fún bàbá wa Aláàfin. 908. Ẹ má gbàgbé, ẹ follow account ìyá wa olórí Adéyẹmọ Ìgbòho, kí ibẹ̀ ni bàbá wa ti máa ṣe give away tí ó ń bọ̀ yìí fún birthday, massive give away. Afa Azeez Yusuf Ọláṣírèké, Àyìnkẹ́, Àyìnkẹ́ sọ pé ó ti lọ. Àníkẹ́, Àníkẹ́ Beauty, Àníkẹ́ Beauty, 707 707 5252 5252 721 721. PalmPay, ṣé PalmPay wà nígbà sókè? Ó wà bí wà níbẹ̀. Ọlọ́run bá yín sí.
5,000. Àkọsílẹ̀ Bilikis Yusuf, ó ti lọ o, fún Àníkẹ́ Beauty. So now eight people left, eight people left. Ẹ̀bùn kó lọ fà, eight people left. Baruwa Ọmọrìnsọ́lá, Baruwa Ọmọrìnsọ́lá, 80387, 80387, 80387, 80387. Okay, ìyẹn ti lọ. 80 80224, 80224, 80224, 80224, 866 866 38. Bàbá mi Ọláyọmí Kóìkì, mo rí yín sà.
Mr. Tọ́pẹ́ láti Canada, bàbá tí máa pè é padà tí bá ti dìde kó ní program yìí. Bàbá mi Olúgbọ́n, kábíyèsí, adópẹ́ lórí sá ojúbà o, ẹ̀mí yóò kù fún bàbá, ẹ pẹ́ fún mi, ẹ kó àbọ̀ láti ìlú London, ẹ sì tún kù múra torí ẹ gbọ́dọ̀ padà wá sí London síbi bẹ́ẹ̀ tèmi o. Kábíyèsí ìbáyé o, ẹ̀yin nìkan náà ni mo lẹ́yìn Ọlọ́run, mo tún gbé mi lé, mo gbẹ́ mi lé Ọlọ́run, mo dẹ̀ gbẹ́ mi lé yín, kábíyèsí o. Bàbá mi Olúgbọ́n, ẹ mọ̀ pé mi fẹ́ mi kó yẹn, tí bá kó yẹn máa fi wé bo ni o. Mo fẹ́ kẹ́ wá mi birthday mi ní London yẹn. Ẹ̀hẹ́, mo mọ̀ fẹsẹ̀ dé ìjẹta, gbogbo mo fẹ́ kẹ́ tó ra ticket. Mi nílé gbé call yín sí bẹ́ẹ̀ ṣe ń pè mí, kábíyèsí. So tí bá ti dìde, máa pè é padà. Mo fẹ́ kẹ́ pàdé mi ní London, kábíyèsí o. Ẹ̀pẹ́ sà, kádópẹ́ ló sà. Bàbá mi Olúgbọ́nù, bàbá dáadáa.
Kábíyèsí o.
Ó yàtọ̀ sáwọn ọba yẹ̀wò.
Kábíyèsí o.
Àwa náà kó yan kéré.
Olúgbọ́n, àwọn ọmọ tó ń mú ní ìjẹta lÓgbómọ̀ṣọ́, bí kábíyèsí Olúgbọ́n ṣe gbọ́ ẹsẹ̀kẹsẹ̀ ní pé kọ́nsọ́nà police pé kí ló ṣe.
Kábíyèsí.
Olúgbọ́n ṣe Yorùbá nìsan, ẹ lọ́ọ́ release wọn, ọmọlọ́mọ wọn níra láti jà fẹ́tọ̀ wọn náà. Olúgbọ́n yarí ni àwọn bàbá dáadáa ta fẹ́ nìyẹn. Bọ́ mi ti ṣetán tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Mi ti ṣetán tí mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ bọ̀. Bàbá mi ti dá sí, bàbá Olúgbọ́n ti dá sí, wọ́n ti release àwọn ẹ̀. Ní kàtà fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Wọ́n ti bá kọ́nsọ́nà police sọ̀rọ̀, ó dẹ̀ ti ní Monday wọ́n release wọn. Èmi ò tún ní ìdí. Wọ́n ní ọba kan, ọba àrẹsà apá àbírẹsà kan, òun ní sí wọn àwọn ará yẹn. Kábíyèsí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kábíyèsí, ọba onírẹsà apá àbírẹsà abúlé ti wá, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ilẹ̀ Yorùbá lẹ́wà o. Ẹ jọ ìrọba fíò, ẹ jọ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú tẹ̀sí ẹ lẹ́ kọ́ fẹ́sà máa ọmọ Yorùbá wọn mọ lọ kó wọn. Kábíyèsí, kò dáa o, ó tẹ̀sí ò dáa o. Ẹ jọ, mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ sà. Ẹ jọ kábíyèsí, ìrírí fíò, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Adúpẹ́ lọ bàbá Olúgbọ́n. Bàbá Olúgbọ́n ti pè, wọ́n dẹ̀ ti pè kọ́sọ́nà pólísì. Gbogbo ẹ̀mọ́ Yorùbá tẹ́ pè mí lórí ọ̀rọ̀ yẹn, ẹ fọkàn balẹ̀. Kábíyèsí Olúgbọ́n ti pè CP, wọ́n dẹ̀ ti ní pẹ̀lú ògùn Ọlọ́run, ọjọ́ Monday wọ́n gbọ́dọ̀ release àwọn yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ìyá mi Jagun, ṣé kí n dìde kí n pè yín gbà, kí n gbé fóònù yín gbà yẹn? Ìyá Jagun pè mí léraléra. Ẹ̀yin tèmi, mi dìde lọ, màá tó padà wá sí.
Bí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
Èèyàn mi ló kù sí.
Ṣé ẹ ó kó èèyàn mẹ́fà tí bá ṣe tí mo ṣe lọ́wọ́, máa kú márùn-ún.
Ọyá ṣe yẹn.
Ok sir.
Ká mọ̀ ẹ̀. So next one tá a bá máa ṣe ń sìn, bóyá títí ọ̀túnla àbíjọ́ 4 yẹn, màá tún àtúnṣe.
Bẹ́ẹ̀ni.
100. Ká tún fún yẹn bí 100, a máa máa increase ẹ̀. Ẹ fọkàn balẹ̀, mò ń bọ̀, mò ń bọ̀ padà.
Alright sir. Lẹ́yìn ló kéèyàn márùn-ún, tẹ́lẹ̀ bá ti lọ, ó kéèyàn márùn-ún.
Ọ̀gá JP Motors.
Bàbá Masbi TV.
Bàbá máa ń bí TV.
Ọ̀gá JP Moto.
Ọ̀gá JP Motors.
Ó lọ fà ṣe ló ti lọ ilé òkìkí, kì í ṣe audio o.
Wọ́n náà wọ́n ìdówó.
Kò ń ṣe audio o.
JP Motors.
Kò ń ṣe audio money o, tested and bambẹ̀ ni o, no be ṣeréṣeré o. Now Ó kéèyàn márùn-ún báyìí. Ẹ share live yìí kó lọ viral. Ẹ share, give away sì wà on. Kódà tó bá wù bàbá gan, wọ́n tún lè náà tún máa tẹ̀ lọ. Ẹ bo kó lọ fà. Àjàdí Bàṣírù Ọlábísí, Àjàdí Bàṣírù Ọlábísí, 803 803 813 813 813 1333 3.
Wọ́n fún mi ní message kan bí ń sìn Wípé mi ní fẹ́ ká bára wa jà.
Ok sir.
Wọ́n ní ẹ̀yin kan ẹ lọ, ẹ̀yin bàbá wa kan, mi ní ti dárúkọ, mi ní ti dárúkọ, mi ní ti dárúkọ, mi dẹ̀ ní ti bínú, mi ní ti bínú. Wọ́n ní ẹ̀yin bàbá wa kan, ẹ̀ ń disturb àwọn ọmọ Yorùbá nìsàn yẹn. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Wọ́n dẹ̀ láwọn gọ́ọ̀mẹ̀ntì kan láwọn state kan, wọ́n fẹ́ mọ disturb àwọn ọmọ Yorùbá nìsàn. Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ o, ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Mo ti wà rán, mo ti dé, mo dẹ̀ ti wà rán. Ẹ mọ̀ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Yorùbá jọ ní wá. Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ o, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ disturb anybody tó bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀. Àgbébọn lọ́wọ́, àgbàdà lọ́wọ́, àgbékùmọ̀ lọ́wọ́. Wọ́n ní right nínú òfin ìjọba Nàìjíríà. A ní right láti béèrè fẹ́tọ̀ọ́ wa tí yàtọ̀ máa ń jẹ wá, láti béèrè pé nǹkan báyìí a fẹ́. So tẹ bá mọ̀ pé ká mọ̀ sọ ọmọ ẹ lọ yọ kúrò nínú òfin Nàìjíríà yìí tẹ̀ sí ẹ lọ yẹn. Nígbà tẹ́ ẹ ti yọ kúrò mẹ́ wáyé tẹ́ máa disturb káwọn ẹ má jáde láti béèrè fẹ́tọ̀ọ́ wọn. Ó dá, ẹ stop, ẹ stop síbẹ̀. So mi ní ti dárúkọ ń sìn, mi dẹ̀ tí sọ̀rọ̀ tó fà bínú, mo kàn rán ń jẹ mọ́sà yẹn ní tètè náà. Tí ẹ bá wá stop ẹ, tí n bá wá fi lọ jáde, yóò lè díẹ̀ o. Ẹ ṣe mo dúpẹ́, ẹ ṣe gà. Èyí mélòó kù sí?
Èèyàn tí bá ṣe léyìí, tí bá ṣe ké bright só máa kèèyàn mẹ́ta.
Ok, orí ẹ̀ kò kú sẹ́wọ̀n kárí. So next one tá a bá fẹ́ ṣe é sìn, bóyá máa jẹ́ kí àwọn tó máa ṣe transfer owó yẹn Mẹ́ta.
kọ́ tó méjì. Ẹ bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Máa jẹ́ kan torí pé yẹn máa fẹ́ pọ̀, ìyẹn 100 ìyẹn máa fẹ́.
Tó tèmi bá ṣe, màá pé orúkọ ẹni yẹn síta.
Ẹlòmíà máa sáré ṣe transfer yẹn.
Ara ẹlòmíà gbọ́, so that kó má jẹ́ pé bí àá méjì ká máa ṣe transfer fún the same people.
Kẹ́lómi mọ́ lọ sẹ́ndà ẹ̀ ṣáàgbé láti máa ṣe nù tàbí kẹ gbá kàkẹ́ jókòó papọ̀.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Adesina Azeez.
Ẹ má gbàgbé o, tí olórí Adéyẹmọ yẹn tí Adérọ́pò mi, òun fẹ́ ṣe Giveaway yẹn fún birthday mi ni o.
Ìyá wa.
Ti birthday mi lásán ló fẹ́ fún àwọn èèyàn fún o. Kì í sí kó fẹ́ mọ sí ní gbogbo ìgbà àbọ̀ ẹ̀kọ́ kan tó náà bá fẹ́ ṣe ìdúpẹ́ tó but ilé tó fẹ́ ṣe é sí, òun kẹfẹ́ sí. Ẹ lè follow ẹ, follow ẹ lọ sí orí kíní ẹ, ọ máa ṣe fáwọn èèyàn ní nǹkan fún ti birthday. So torí pé mi ní sílẹ̀ ní ọbẹ̀ dẹ̀ máa wà lọ́nà. So but ọ̀dọ̀ mi ń bí péjì mi ń bí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a máa wá bẹ̀ láti wá. Táwọn ọ̀rẹ́ mi bá ti dá sí afún mi, èmi náà máa tó bá ti ń kán sí ojú, a máa kán sẹ́nu ìmú àníjọ́ kán sí mu. Tó bá kán sẹ́nu, yóò fa òfin kan, a máa kán sí ẹnu ni. Tó bá ti ń kán sí ojú Tó máa kán sẹ́nu.
Kábíyèsí olúwa mi o.
Brother mi Sami Japan, mi lè gbàgbé ẹ̀ láéláé. Olùkọ́ pèmí ń jẹta, mò ń bomi ara nígbà tó pèmí yẹn ni ló jẹ́ kí n pẹ́ kí n tó pè é padà. Sami, kò ní bàjẹ́ fún ẹ. Mo gbọ́dọ̀ mọ recognize ẹ ní ṣẹ́jú ṣẹ́jú gbogbo tí n bá wà ní. Sami, mo dúpẹ́ fún ojú òní tiẹ̀, kò sí bàbá mi Sami Japan, ọmọ dáadáa, ọmọ alálùbáríkà ni, ọmọ tàbí tọrọ ọmọ ní Sami. Ó ní bàbá máa tó léyìn ẹ̀sìn tẹ́rọ ọba yìí, ó sì sílẹ̀, ọmọ dáadáa nìyẹn. Ó ní bàbá mi ní dójú ìtẹ́bi jáde kó tó prison bẹ̀rẹ̀, máa wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ bá tún jáde, mo tún wà pẹ̀lú yín. Tọ́lọ́run bá wá sọ ohun tí mò ń fẹ́ fún mi lórí ọ̀rọ̀ Yorùbá, èmi náà ní gbàgbé ẹ̀dá Yorùbá kò ní parẹ́ láéláé. Kò sí sàmà àwọn kan sọ̀sọ́ kú sọ ẹ Sami fẹ́ joyè ní, ó fẹ́ jẹ governor ní governor, kí ló fẹ́ jẹ? Ó jẹ́ oyè kankan, ó sì tiẹ̀ fọlọ́ ni. Bọ́ọ̀yì òdù kò fẹ́ kankan, ó sì tiẹ̀ fọlọ́ ni. Ọ̀fẹ́ kankan lọ́dọ̀ mi, orí rí mi ní òrírí àìmọye yẹn bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n kan náà wà, kí lórúkọ máa yí yìí ni ambassador yẹn wà lamẹ́ríkà àbí Canada. Ambassador wà lamẹ́ríkà. Ambassador náà mọ bínú bí odi ń tẹ burúkú èyí rà dáadáa ni. Ó dẹ̀ try lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ambassador dẹ̀ try, ó try gan lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ó bínú kan báyìí. Ọlọ́run máa ṣe dáadáa fún yín.
Àmín.
Ọlọ́run máa gbà fún yín. Ambassador yẹn mí nì wàhálà.
Dáadáa ni. Ọ̀brọ́dà mi kàn máa ń bínú tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹni wọ́n bá jà wọ́n là máa Àdẹ̀rí bákan náà.
802.
Ọlọ́run máa ṣe dáadáa fún yín, ambassador. Ọlọ́run á fi ọ̀run kẹ́ ìyá wa Janet Fasakin, ìyá dáadáa. Ọlọ́run máa fọ̀run kẹ́ yín. Ọlọ́run máa pàṣẹ rẹ̀ gbogbo àwa tí a kù láyé àṣàyè pé èèyàn kì í fi kú yọ̀yàn. Tọ́jọ́ kú ẹ̀dá bá pélé ẹ̀dá máa ń kú. Ọlọ́run ṣàforíjì fún gbogbo àwọn tẹ́ fílẹ̀ láyé tó sùn ilé láyé láṣẹ Ọlọ́run àti gbogbo àwọn olólùfẹ́ yín.
Àmín. Àmín.
Ẹ̀bọ̀ àtàwọn tí ń fi kú yọ̀ yín náà, àwọn ọmọ Ọlọ́run. Ẹni tó máa ń fi kú yọ̀ yín kọjú sáyé kọ́mọ̀ kú mọ́. Èèyàn kì í fi kú yọ̀ yín, kò dáa.
Kábíyèsí Olúwa.
Ẹni ìparun ni wọ́n ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ yẹn, Yorùbá sọ pé tá a bá ń jà bí ká púpọ̀. Téèyàn bá wá kú, tẹ́ bá fi kú yọ̀, ẹni ìparun nìyí. Kò dáa. Ọlọ́run jà parun báyìí.
Àmín, àmín.
Ọlọ́run jà gùn lẹ́nu.
Àmín sà.
Ìyá mi jagun, ìyá mi jagun. Ẹ̀fọ́ rírò tí bí tẹ́lẹ̀ fẹ́ bá ń gbé wá ètí gbòòrò yín o. Báwo ni mo ṣe máa wà nílẹ̀ nígbẹ̀fọ́ wá àwọn àlọ́ èbó ẹni torí pọ̀ nàìjí ẹ̀ lè fẹ̀fọ́ rírò ránṣẹ́. Ẹrù ẹ̀fọ́ pẹ̀lú irú, ìyá jagun, ẹ̀fọ́ pẹ̀lú irú, mo sọ fún yín o. Kì í sọ gìrì jẹ̀bú mo ní ká fi ró o, torí mo mọ̀ pé wà lórí program tẹ́ ń wò mí. Ẹ̀fọ́ àti irú kẹ́ẹ̀dẹ̀ bá ń gbé kíákíá kí mú ẹ̀fọ́ àti irú sára pẹ̀lú iyán. Iyán ni ó sọ pé mo kọlà mo jẹ ìkọ́kọrẹ́ o.
Àwọn JP ló máa ń jẹ.
Àwọn JP mọ́tò, àwọn Jamiu, àwọn Jamiu, àwọn Masbi, àwọn Masbi.
Kábíyèsí Olúwa.
Àwọn ní wọ́n ń jẹ ìkọ́kọrẹ́.
Àwọn agbọ́n.
Bùrá tó fẹ́ pè mí gan ni o. Bùrá tó pẹ́ bàbá tì ó ga ju bàbá ìyá mi kọ́ bẹ́ẹ̀ bọ́ọ̀lù gbogbo Canada. Ẹ kò sí wàhálà, next time. Mo jẹ́rìí bùrá tó pẹ́ pè mí láti Canada pé next one tá a bá fẹ́ ṣe, bùrá tó pẹ́ ní next one tá a bá fẹ́ ṣe, àwọn gẹ́gẹ́ fẹ́ fi owó lẹ̀ láti fi support káwọn lè ká fáwọn èèyàn. Ok, ẹ fẹ́ wọlé sórí program ní àbí? Kí lorúkọ yín?
Kọ́ send request.
Ẹ send request, ẹ send request.
Sí TikTok.
Bá ń gbé wọn wọlé, gbé wọn Tọ́pẹ́ wọlé.
Okay, sir. Kí lórúkọ tí wọ́n lò?
Kí lorúkọ yín ní bọ̀dá? Tọ́pẹ́ Easy. Àwọn bọ̀dá mi tipẹ́tipẹ́ lọ́jọ́ tipẹ́ tó tipẹ́ ní o. Wọ́n náà fẹ́ mọ fáwọn yẹn ní nǹkan lórí program, lórí Ìgbòho.
Kí ní ìwà yìí? Official Chief Sunday Igboho.
Official Chief Sunday Igboho yẹn, àwọn tèmi tó fẹ́.
Ó wà òkú fún gbogbo ọmọ Yorùbá.
Dáadáa, ó wà ó fún everybody. Ọmọ Yorùbá tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ wá síbẹ̀. Gbogbo àwọn péjì yòókù tó ń sí kẹwùkẹwù rádaràdà ẹ ìmọ̀ pa yẹn. Ó ti tán.
Bẹ́ẹ̀ ni sà, bọ̀ à ń dúró de bọ̀dá Tọ́pẹ́.
Ẹ bọ̀dá Tọ́pẹ́ làwọn fẹ́ fáwọn yẹn ní nǹkan.
Ok, very good, very good.
Tó bá send request, kò gbọ́n wọlé kán tó sọ nǹkan tó bá fẹ́ fáwọn yẹn.
Okay, sir. Ok sir, ok sir. Àwọn èèyàn náà ti wọlé bí báwọn ti ń dúró dé wọn.
Òun ta ni kọ́ńtì.
Káàrí ó lè jẹ́ network o.
Network ló jẹ́ pé wọ́n padà ń lò.
Tó bá dẹ̀ pọ̀ máa pè kí a gbé fóònù sí speaker. Tó bá yẹ kó fẹ́ announce ẹ̀ fún wọn. Àmọ́ nǹkan tó dé o. Kò dẹ̀ ń ṣe network, kò sí nǹkan tó ṣe network.
Bàbá tí sá wọ́n làwọn ti send request.
Ok, àgbà tó sọ àgbà tó sọ kìíní.
Ah,
Ẹ ti send ẹ.
Bàbá tí a ṣé Tọ́pẹ́ Easy àbí?
Tọ́pẹ́ Easy, yes.
Mo ti accept wọn báyìí báyìí sir.
A ti accept.
Kọ́ lọ eyeglass báyìí.
Wọ́n ti wà ń bẹ̀.
Ẹ àwọn àmì ẹ̀.
Mo ti accept wọn sir. Wọ́n ti wọlé.
Yes.
No, wọ́n ti wọlé.
Gift yóò fẹ́ gbà.
Wọ́n ti wọlé.
Ambassador Sultan.
Kí gbé àwọn náà wọlé.
No, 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 mo kàn ń kí wọn ní brother mi ni.
Ẹ̀ wọ́n ti wọlé sir.
Ok. Mo jẹ́rìí.
Bẹ́ẹ̀ ni.
So ohun tẹ́ bá fẹ́ fáwọn ẹ̀, Bùrá Tọ́pẹ́, ẹ sọ fúnra yín. Bùrá Tọ́pẹ́, ohun tẹ́ bá fẹ́ fáwọn yẹn, ẹ sọ fúnra yín. So àwọn yẹn máa gbọ́, mo dẹ̀ máa pín tí gbogbo yẹn máa rí sẹ́mọ̀ pé normal nìyẹn. Èmi kọ́ lẹ fún ẹ fún gbogbo àwọn ọmọ Yorùbá ni. Ok. Yes. Onídẹ̀ẹ́dì close, next one ni. Mo jẹ́rìí Bùrá Tọ́pẹ́ sọ yí pé next sẹ́mọ̀ pé mo sọ fún yín pé lórí program yìí Àwọn tó jẹ́ tèmi pọ̀ tí wọn ò tiẹ̀ tí mọ̀ pé mo ń ṣerú nǹkan báyẹn. So now, Bùrọ̀dá Tọ́pẹ́ yìí, brother mi ni wọ́n tipẹ́tipẹ́, Canada náà ti ń sọ̀rọ̀ yẹn. Wọ́n wá ní pé next giveaway tá a bá fẹ́ ṣe é sí, àwọn máa fi ₦500,000 lẹ̀. So ₦500,000 yẹn, èèyàn bíi 100 nìyẹn.
Tó bá jẹ́ 5,000.
5,000 yẹn ó jẹ́ èèyàn, no, 500,000, 5,000 yẹn jẹ́ èèyàn 100 báyìí. Ṣe ti transfer rẹ̀? So èèyàn 100 ní owó tí Bọ̀dá Tọ́pẹ́ nìkan ká. So ẹ̀yin yẹn, ẹ lọ gbáradì dáadáa. Owó yẹn lè mọ́ pọ̀ bá àmọ́ fi ra káàtì, àmọ́ fi ṣe sọ ẹ̀sìn. Bọ̀dá Tọ́pẹ́, Ọlọ́run ìjọba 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 ẹ̀ ní jábọ́ láéláé, ẹ̀ ní lọlẹ̀, ẹ̀ máa ga sí ni. Ìyá mi kọ́ bẹ́ẹ̀, ọ̀gá ju bàbá àbátì àbátì tọpẹ́tọpẹ́, gbogbo ẹ má bà ó ga ju bàbá, ó ga ju bàbá, ó ga. So ẹ̀yin èèyàn, Bọ̀dá Tọ́pẹ́ ní next one tá a máa ṣe báyà next week la máa ṣe kan, a tún máa ṣe mí ní next week pẹ̀lú ògo Ọlọ́run. So next week ó máa jẹ́ bíi bóyá Friday na káfíńsì kílè ní èní ní Saturday.
Bẹ́ẹ̀ni.
So pẹ̀lú ògo Ọlọ́run.
Kọ́ má dárúkọ owó mọ́, kọ́ ti gbé violation wá.
Ok, so next week a máa ṣe give away mi lágbára Ọlọ́run.
Àmín.
Lágbára Ọlọ́run. So bàbá Tọ́pẹ́, ó jẹ́ nìyẹn. Ẹ ṣé bàbá. Alright, okay bàbá, okay bàbá, alright sir, alright sir. Ah.
Ọlọ́run, Ọlọ́run.
Ọlọ owó kọ́. Àwọn tó nífẹ̀ẹ́ mi kì í sówó ni mò ń fún wọn, wọ́n máa ń sọ ìfẹ́ mi náà ní. Gbogbo ọmọ Yorùbá nífẹ̀ẹ́ mi láì sọ̀rọ̀ owó ń bẹ̀. Àwọn tó ń fún mi ní owó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ tí èso àwọn olówó pé mo fún 10,000, àwọn olówó kìkì tipẹ́tipẹ́, torí mi náà olówó ni mí. Tí ọba sọ olówó ládùúgbò mọ̀ sẹ́mọ̀ pé olówó ni mí. Ẹ ṣé bàbá. So tó bá ti kú ọ̀la, màá ti link, màá ti contact yín. Bọ̀dà Tọ́pẹ́, ṣẹ́gbọ́ ṣẹ́gbọ́. Okay sir, okay sir, okay sir, okay sir, okay bàbá, okay bàbá, kò sí wàhálà. Ẹ ṣé. Ẹ bá mi kí ìyá mi àtàwọn ọmọ bẹ̀rẹ̀ o. Ẹ kiri, ẹ kiri òkú délé láti Ọlọ́run ojú òní tiwa bàbá. Ẹ ṣé bàbá, ẹ ṣé sir, ẹ ṣé. So ẹ̀yin tèmi, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àfaradà, ẹ sì kú fẹ́tẹ́ ní sí mi o. Ojú òní tì mí. Èmi ọmọ yín náà ni, èmi brọ́dà yín, ẹ Ìgbòho Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ àtúndì aláìpẹ́ àṣẹ Ọlọ́run. By Friday àtún mọ̀ nǹkan fáwọn yẹn. So ti Friday yẹn, òun máa fẹ́ tó yẹn bíi ìyá fẹ́ pọ̀, á pọ̀ ju 40 lọ, 40 ìtàlẹ́ ìbáyìí.
Bẹ́ẹ̀ ni sà.
So ti Friday yẹn, ìyẹn yóò fẹ́ pọ̀.
Tẹ́tí sọ́nà tẹ́lẹ̀ pé èèyàn 100.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ báyìí.
So ti Friday yẹn sì èèyàn 100, ó wá lè ju 5,000 yẹn lọ.
Ọmọ.
Ti Friday yẹn máa fẹ́ ju 5,000 lọ, á fẹ́ ju 5,000 lọ, oró ọ máa fẹ́ ju bẹ́ẹ̀ lọ, ọ máa fẹ́ ju bẹ́ẹ̀ lọ. So a sì máa ṣe nìyẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a máa fáwọn yẹn ní nǹkan báyẹn tí ìdẹ̀ sí pé nǹkan tá a sọ pé àfẹnu fún yẹn. Èmi ẹ tó bá dẹ̀ fẹ́ fáwọn yẹn ní nǹkan láti Ẹ̀hẹ́, kẹ́ni yẹn máa send ẹ̀ máa fáwọn yẹn.
Kọ́ rí bí mo ṣe ń ṣe.
Mi ò fẹ́ ẹ nǹkan pé tí ò bá sólówó ládùúgbò mọ́. Olówó mi Jẹ́ ẹ Saheed Òṣùpá ọ̀rẹ́ mi, ó ní asòróbàdò kọlọkọrọ kò mi kò sọfẹ́ ọkọ tó yọ sí mi ò sí rẹ kì í sọ̀dàlẹ̀ àtẹ̀lé ní máyà mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni olúwa bẹ́ẹ̀.
Ìgbòho Sunday bàbá Ayọ̀mídé mi, egun tó bá tẹ̀lé ìlú òun lèrò rẹpẹtẹ. Àsòróbàdò pọ̀ o, àsòróbàdò pọ̀ lọ́kọ̀ọ́rọ̀ kò mi kò sọfẹ́ ọkọ tó yọ sí mi ò sí rẹ jẹ kì í sọ̀dàlẹ̀ àtẹ̀lé ní máyà. Ìgbòho Sunday bàbá Ayọ̀mídé mi. So Òṣùpá sọ bẹ́ẹ̀, asòróbàdò pọ̀ níbi tó bá ti di lẹ́fù pé kí kálukú sì tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tó ti ń sìn ó tún wá ní wàá bí so mọ májàsọ́lá ikú bàbá ẹrú kú. Akọni ènìyàn ní májàsọ́lá, ikú bàbá ẹrú kú. Eyín rìkìnà fúra yóò dàmọ́lá, ikú bàbá ẹrú. Tó bá ti mà nẹ́bí máa jà ó mà ti mọ̀ yẹn. Ìgbòho òòṣà tó bá rí ṣe tó àlè irúmọlẹ̀ tó gbá tó jẹ́ owó ya pépà ni. So Ọlọ́run níjọba bàbá gbàgede máa pè é padà, bàbá gbàgede mọ̀ máa pè é padà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ ìwà tẹ́ nífẹ̀ẹ́ lójú òní tì í. Gbogbo àwọn tó lọ ó kún péjì fake lórúkọ Ìgbòho, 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 ẹ ti mọ̀ ọ́n sí pé fake gbogbo wọn. So official page mi lélẹ́yìí, tẹ́ bá fẹ́ bá mi sọ tàbí tẹ́ bá rí nǹkan tó rú yín lójú, ẹ message mi lóra. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní ẹ wà lórí Instagram, so ẹ lè bá mi sọ̀rọ̀ ńbẹ̀ yẹn náà. Ẹ ṣé, Ọlọ́run níjọba jẹ́ fún ẹ ṣé, mo dúpẹ́. So pẹ̀lú ògo Ọlọ́run, Friday yẹn á mú nǹkan tó kí dáadáa fúnra jù báyìí lọ, agbára Ọlọ́run. Thank you.
Ẹ ṣé gan ni, ó dàbọ̀.
Dàbọ̀.
Watch out for the next giveaway, watch out.
Èèyàn mélòó ló wò TikTok yẹn?
Eléyìí sì ah.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.